Ọmọ iléeṣẹ́ ológun tó jẹ́ obìnrin ó jí owó ọ̀gá rẹ̀ gbé ni wọ́n bá fi sí gbàgà. Òṣìṣẹ́ ológun tó jẹ́ obìnrin tó ń ṣiṣẹ́ pẹ̀lú iléeṣẹ́ ológun ó jí $500,000 gbé owó ọ̀gá rẹ̀ tí ọ̀gá ọ̀hún tó fẹ́ fi ṣe ìgbéyàwó. Iléeṣẹ́ ọmọ ológun ní orílẹ̀-èdè Nàìjíríà ti ju ọmọọṣẹ́ ológun kan tó jẹ́ obìnrin CPL Amina sí àhámọ́ báyìí lórí ẹ̀sùn wípé ó jí owó ọ̀gá rẹ̀ gbé. Adelé agbẹnusọ fún iléeṣẹ́ ológun ni ó fi ọ̀rọ̀ yìí múlẹ̀ nínú àtẹ̀jáde tó fi síta lọ́jọ́ Ìṣẹ́gun. Ọmọ ológun náà ni ó jẹ́ ẹni ọdún 25 tó ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí amúgbálẹ́gbẹ̀ẹ́ ADC pẹ̀lú Salamatu Farouk Yahaya tó jẹ́ ìyàwó olórí ọmọ ológun tẹ́lẹ̀ rí, ọ̀gágun fẹ̀yìntì Farouk Yahaya ni ó gbọ́ wípé obìnrin náà ó fi ẹ̀sùn kan ẹni tó ń ṣiṣẹ́ pẹ̀lú rẹ̀ gẹ́gẹ́ bí amúgbálẹ́gbẹ̀ẹ́ tó sì jí $500,000 gbé ní ilé òun ní ìlú Àbújá. Ìròyìn fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ó ti tó ọ̀sẹ̀ 6 báyìí tí sọ́jà obìnrin náà tó ti wà ní àtìmọ́lé. Eléyìí ló fa awuyewuye tí àwọn ènìyàn tí wọ́n sì ń pariwo ní ìgboro ayé wípé àwọn iléeṣẹ́ ológun wọ́n tẹ ẹ̀tọ́ arábìnrin náà lójúmọ́lẹ̀. Iléeṣẹ́ ológun ti sọ ìdí wípé kò sí títẹ ẹ̀tọ́ ọmọ ológun mọ́lẹ̀ lábẹ́ bó ṣe lè wù kó mọ. Wọ́n ní àwọn ń ṣe àmúlò òfin, bẹ́ẹ̀ ni àwọn ń tẹ̀lé òfin. Adelé alukoro iléeṣẹ́ ológun ni ó sọ báyìí wípé àwọn ò tẹ ẹ̀tọ́ arábìnrin náà lójúmọ́lẹ̀. Ó ní ó yẹ kí ará ìlú mọ̀ wípé òṣìṣẹ́ ológun wọn a máa ṣàmúlò òfin orílẹ̀-èdè Nàìjíríà, àmọ́ o àwa ò tẹ ẹ̀tọ́ arábìnrin náà lójúmọ́lẹ̀, ṣùgbọ́n gbogbo ohun tá à ń ṣe ó wà ní ìbámu pẹ̀lú òfin ni. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé irọ́ ńlá tó jìnnà sí òótọ́ ni ọ̀rọ̀ tí àwọn ènìyàn kan ń gbé káàkiri ní ìgboro ayé wípé àwọn mú òfin lápò ara àwọn, ṣe bí ẹni tó bá ṣe ohun tí ẹnìkan ò ṣe rí, ojú rẹ̀ yóò rí ohun tí ẹnìkan ò rí rí ni. Arábìnrin náà tí wọ́n fẹ̀sùn olè kàn tó jí owó ọ̀gá rẹ̀ ó ń kojú ìjìyà lọ́wọ́lọ́wọ́. Adelé alukoro náà ni ó fi ọ̀rọ̀ yìí múlẹ̀ nínú ìtàkùrọ̀sọ kan tó ṣe pẹ̀lú àwọn oníròyìn, àmọ́ ọ̀rọ̀ ọ̀hún ló ń jà ràn ní ìgboro ayé. Ọmọ iléeṣẹ́ ológun tó jẹ́ obìnrin ó jí owó ọ̀gá rẹ̀ gbé ni wọ́n bá fi sí gbàgà.